Sá máa dúpẹ́ ló tọ́, kí n sá máa dúpẹ́ ló tọ́, ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n sá máa dúpẹ́ ló tọ́.
Wọ́n ní kó o bímọ, kó o fẹ́yàwó. Ọmọ tá a bá bá wí tó bá ń gbarùn kí ó ṣe tán àti parun.
Bí mo ṣe rọ́mọ yẹn, mo ti ń like ẹ̀.
O love me. As in, no love ló sọ ẹ́ di ọ̀dẹ̀ báyìí, wàá padà jẹ breakfast.
Àmọ́ tá a bá rí ẹni tó dúró ní kọ̀kọ̀ ní bàbá ipò fẹ́ bá ṣe ọkọ mi jẹ́, Ọlọ́run ò ní gbà fún onítọ̀hún.
Àmín.
Disrespectful. So you think that is funny?
It is funny.
I'm gonna kill him!
Ó bọ́ ọmọ sọ̀rọ̀, ọmọ ẹ sọ fún mi pé bóun sọ̀rọ̀, ó dẹ̀ láìkẹ̀, ó gbà fún un. Ṣé màá ní kó má fẹ́ tó bá fẹ́ fẹ́ ni?
Kò lè fẹ́.
Ó fẹ́ wọ́kọ̀ fún un.
Ó ti ń fògùn bá yín lò.
Èmi ni mo pa àwọn parents ẹ̀. I poisoned them.
Mo bá mi bá Bright sọ̀rọ̀, mo ti nífẹ̀ẹ́ Bright.
Pọ̀ ẹ̀dẹ̀ ní kò pọ̀, ó pọ̀.
Lámilámi rẹ ti lámi débi aró báyìí o, ó wá ti dópin omi ní lílá. Ìwọ wọlé ní gbogbo ibikíbi tó o bá wà, kílẹ̀ òní tó ṣú, kán fi mọ́tò gbá ọ.